Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àwọn obìnrin kan ń pè mí nínú àwọn tí mo ti mọ̀ àtàwọn tí mi ò mọ̀ tẹ́lẹ̀, ẹ kí n advice àwọn. Àwọn fẹ́ ọkọ, bóyá àwọn tí wọ́n ti lose ọkọ wọn kankan. Èmi ò ní pé kó má fẹ́ ọkọ lóbìnrin, ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin tó jẹ́ akíkanjú, bóyá tó kàwé ọ̀ tó kọ́ṣẹ́, tó dẹ̀ ní ambition, má lọ fẹ́ ẹni tí ò wà mentally mobile, tó jẹ́ pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́, you understand, àbí ẹni tí ò wà ambitious. Tó bá lọ fẹ́ ọkùnrin tó wà comfortable pẹ̀lú position tó bá bá ara ẹ̀ láyé, tí ò aspire láti grow, Ọlọ́run má jẹ́ kí dream ẹ̀ kó bàjẹ́, káyé ẹ̀ kó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí, ẹ better off as a single lady or as a single parent. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín bá ti wọnú ìgbéyàwó, àbí tẹ́ ti ní marriage, àbí tẹ́ ní ọkọ, ọ̀pọ̀lọpọ̀ yín ní ọkọ tẹ́ ẹ lọ kóra yín sí, kàkà kó add value sí yín, wọ́n máa ń devalue yín ni. Kò ń ṣe gbogbo èèyàn lọ́kọ wà fún o. Gbogbo obìnrin kọ́ ló máa fọ́kọ o. Àwọn míì better nínú relationship than even being a married woman. Ẹ má dẹ̀ jẹ́ kéèyàn kọ́kọ́ máa push yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ ẹ̀ ń rí tán wà nínú ọkọ yìí, suffering and smiling ni wọ́n ń tàn yín ni. Mi ní marriage ò dáa o, but ó better kó remain single than kó lọ marry ẹni tó máa bà ìrìn àjò ayé ẹ̀ jẹ́. Àwọn ọkùnrin kan wà classless o, tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́, wọ́n wà comfortable ní position tó ń rí. When an ambitious lady tó bá lọ marry a classless man, tó bá ṣọ́ra, ìwọ náà máa padà di classless woman ni. Àwọn tó jẹ́ wípé wọn position tó ń wà, wọ́n wà comfortable, bó o bá gbé wọn dìde gan, wọ́n á padà bọ́ padà jábọ́lẹ̀ ni. Their own is just to take advantage of vulnerable people. Wọ́n máa take advantage of vulnerable people. Kò ń ṣe ẹni tó bá sick nìkan ló wà vulnerable o. Ọmọdé tí àwọn òbí ò tọ́jú, ẹni tó jẹ́ divorcee, ẹni tí ó wà nílé ọkọ tí kò rọ́nà àbáyọ, ó lè wà vulnerable. Irú àwọn yẹn, wàá rí irú àwọn ọkùnrin yẹn, wọn ò ní fẹ́ wọn. Irú àwọn ọkùnrin yẹn ò ní tẹ̀lé obìnrin tó ní class. Wọ́n dẹ̀ máa jí obìnrin dóni nínú kóbìnrin máa gbẹ̀ǹkùlé wọlé àbí kó máa gba kọ́nà wọlé. Àwọn obìnrin tó jẹ́ wípé ayé wọn ti bàjẹ́, bóyá tí wọn lọ́nà àbáyọ, tó ṣáà ń wá bọ́n ṣe máa fi nǹkan sẹ́nu, nírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn máa ń tẹ̀lé. Tó o bá lọ bọ́ sọ́wọ́ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, o ò lè láyọ̀, o ò lè nífọ̀kànbalẹ̀. As much as mo ní pé ọkùnrin useless, kò sóbò tí wọn ò lè dó. Báwọn òbò kan wà tí ò yẹ kọkùnrin lè dó, pàápàá tó bá wo irú ìyàwó tó fẹ́. Ọkùnrin tó bá ní ìyàwó tó ní class, tó bá máa dóbò obìnrin, ó ń láti ṣọ́ òbòdó bẹ́ẹ̀. Ọkùnrin tí ò ní class, tó wà comfortable pẹ̀lú position ẹ̀, ayé wọn ti bàjẹ́. Tó o bá lọ bọ́ sọ́wọ́ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ayé tiẹ̀ náà máa padà bàjẹ́ ni. Onídọ̀tí ọkùnrin, tí obìnrin tó bá mọ́ bá bọ́ sọ́wọ́ wọn, wọ́n máa fi ìdọ̀tí ara wọn rẹ́ ẹ lára ni. So mi ní pé kó o má marry, but má rush, má wà desperate. Má sọ wípé nítorí pé èèyàn kan sọ fún ẹ pé à ò marry, ò sí ní ọkọ, kó lọ bọ́ sọ́wọ́ onídọ̀tí ọkùnrin, àbí kó lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó wà classless, àbí kó lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó jẹ́ pé position poverty, position rádaràda tó wà, ó wà comfortable ń bẹ̀, kí wọ́n tó kó fẹ́ máa strive láti gòkè, ó máa padà jábọ́lẹ̀ ni. Torí pé ọkùnrin tí ò bá ní dream kò lè help dream ẹ. Ọkùnrin tó bá wà dreamless kò lè help, ó máa tán ìwọ gan, dream tiẹ̀ gan ó máa bàjẹ́ lóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín better off ní pé kẹ́ wà single ju pé kẹ́ lọ marry ọkùnrin tó máa ba ìrìn àjò yín jẹ́, kẹ́ lọ marry onídọ̀tí ọkùnrin, kẹ́ lọ marry ọkùnrin tó wà classless, kẹ́ lọ marry ọkùnrin tí ó yẹ pé kò wà mentally mobile, tí ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́, tó yẹ pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ ju wípé kó fi ọgbọ́n mọ̀nàfìkì. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì useless débi wípé wàá ló fẹ́ lọ ṣe nǹkan fún wọn nínú ilé ni o, wàá dẹ̀ wọnú ilé, wọn á ró towel mọ́dì, towel á jábọ́ nídìí wọn, wọ́n á gbókó síta fún ẹ.
Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, kí ló ń ṣe? Kò wà classless? Ṣé kò dọ̀tí? Àbí àwọn ọkùnrin tó yẹ pé àwọn ọmọ kéékèèké náà máa take advantage of, àwọn ìyàwó ilé tán wà vulnerable náà máa take advantage of, bíi pé kò kọ̀ wọlé kó máa dá ọgbọ́n mọ̀nàfìkì láti dóbò. Ọlọ́run má jẹ́ kó bá ru ara ẹ̀ lóbìnrin lọ́wọ́ ru ọkùnrin bí ayé ẹ̀ máa bàjẹ́, nítorí irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, condition àti position tí wọ́n wà, wọ́n ti wà comfortable pẹ̀lú ẹ̀, wọn kì í gòkè, wọn kì í dìde. Ìwọ tó fẹ́ dìde gan, wọn ò ní jẹ́ kó dìde. So gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún, "Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ lọ́kọ," you are better off to have a permanent relationship or a stable relationship tó jẹ́ pé tó ọkùnrin yẹn bá mess up, wàá gbà dànù. Tó bá lọ bára ẹ pẹ̀lú ọkùnrin tó wà classless àbí onídọ̀tí ọkùnrin àbí ọkùnrin tí ò wà mentally mobile, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kò sí bó ṣe lè ní dream, àlá yẹn máa kú nínú ẹ̀ ni. Àlá yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nífọ̀kànbalẹ̀ kọkùnrin tó wọnú ilé ayé yín, ọkùnrin tó wọnú ilé ayé ẹ tó ò lè count blessing ẹ, tó yẹ pé gbogbo nǹkan tó mú wọ tó bá nínú ayé, tó bá nínú ilé ayé ẹ gan ló gbọ̀n dànù. Ọkùnrin tó yẹ pé ìjọ́ tó ti wọnú ilé ayé ẹ ni ayé ẹ ti wà stagnant, ayé ẹ ò move mọ́, kò sí dynamism mọ́ nínú ayé ẹ, ayé ẹ wà stagnant, ibi tó bá ẹ dé ó tún fà ẹ padà sẹ́yìn ni. Ṣé yẹn ló máa wá lọ́kùnrin tí wàá máa rush pé o fẹ́ lọ fọ́kọ? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, mo sọ fún yín pé ọkọ fífẹ́ kò kí ń ṣe certificate to heaven. Ọkọ fífẹ́ is not adding anything to your status. It's not taking anything away from you tó bá lọ́kọ. Ìgbà míì, àwọn ọkùnrin míì, àkú ìní ó sànṣẹ́ ràdàràdà ni. Ọkílẹ̀ àlámọ̀rí ọkùnrin tó fẹ́ tó ò lè rìn ládùúgbò tó. Àwọn ọkùnrin kan wà níbi tí wọ́n decent dé, wọ́n ń dóbò ń ta bẹ̀ tí ìwọ ìyàwó ilé tó bá rí wọn, tó rí obìnrin tí wọ́n ń dóǹtà gan, wàá máa sọ, wàá máa kọ́ sára fún ìwọ gan, wàá mọ̀ pé yes, wàá wà proud of your ọkọ. Bọ̀ kí làlámọ̀rí tó yẹ pé ọkùnrin tí ò níyì, tí ò níkẹ́, tí gbogbo èèyàn ti mọ̀ wípé gbogbo èèyàn ló ń ṣan wọ́n lé lára, tí wàá ló fọ́, wàá lé o lọ́kọ, gbogbo àwọn ọmọ inú tẹjọ́ ń gbénu compound ló ti dó tán, wàá ló lọ́kọ. Bí àwọn ọmọ Haúsá ṣe ń gba ẹ̀yìn wọlé làwọn ọmọ Fúlàní ń gba iwájú jáde. Wàá ló lọ́kọ, ó ti di àbàṣà, ó ti di ìdọ̀tí, ó ti di ràdẹ̀ràdẹ̀, ó ti di yàmàyàmà. Wàá wá ọkọ tó o máa ní tó ò ní lè bọ́ síta sọ pé, "Ha, ọkọ mi rèé, mo jẹ́rìí ọkọ mi," tí wàá kárí ṣó, wàá gbé shoulders ẹ, wàá gbé sókè báyìí, wàá kọjá, àwọn èèyàn dẹ̀ máa yín mú sí ẹ pé olùsí olóbùkún, kí ló ń bá ká ṣọ́kọ nìyẹn. Kì í ṣe owó lọkùnrin fi ń wà responsible. Ọkùnrin láti wà decent. Mi sọ pé wọ́n á dóbò ń ta bọ̀, ìwọ gan tó bá gbọ́ ẹni tí ọkọ ẹ̀ ń dó, inú ẹ̀ máa máa dùn ni. Wàá máa ní yes, ó mójú lọ sọ́jà. Ó ṣe àwọn ọkùnrin tó máa máa jẹ́ pé ayé tiwọn gan ò ládùn. Báwo náà ṣe fẹ́ fóbìnrin mi ládùn? Ayé tiwọn gan kan, ayé ẹ̀ tàwọn ọkùnrin yẹn gan kan. Báwo náà ṣe fẹ́ fóbìnrin mi ládùn? Àwọn ọkùnrin tó yẹ pé o ò lè jáde ńlé, bó ṣe ń dú ọmọ neighbor náà máa máa dóyàwó neighbor, bó ṣe ń ró tówẹ́lì mọ́dì, tí neighbor bá wọnú ilé wọn báyìí, tówẹ́lì á tú nídìí wọn ni. Ṣérú àwọn ọkùnrin yẹn ló fẹ́ máa gbé káàkiri? Àwọn ọkùnrin tó máa pa ẹ́ emotionally, àwọn ọkùnrin tó máa batter ẹ́ mentally, àwọn ọkùnrin tó yẹ pé wọ́n máa take sanity ẹ̀ away from you. Ṣérú àwọn ọkùnrin yẹn ló fẹ́ sọ pé o ní tó fẹ́ lọ́kọ? Àwé tó o bá ti ní dream, tó o wà ambitious, tí mentally tó tí o wà mentally mobile, tó wà mentally mobile, jọ nítorí Ọlọ́run, má rora ẹ pin pé o ò tí ì nílé ní, má rora ẹ pin pé o ò tí ì débi tó o máa dé. Máa ti máa wora ẹ, máa dream of pé o fẹ́ bára ẹ níbi gíga in the next 5 years, so that wàá ti mọ the caliber of man tó fẹ́ bá rìn. Otherwise, tó o bá wà mentally mobile, tó bá lọ bọ́ sí ọwọ́ ọkùnrin tí ìgbésí ayé rádaràda tó ń gbé tó ti tẹ́ lọ́rùn, ó máa kill dream ẹni, kò ní jẹ́ kó gòkè. Ọ̀ nígbà tó bá tiẹ̀ wá struggle tó gòkè, ó máa padà wá jẹ́ disgrace fún ẹ. Ọkùnrin á padà wá jẹ́ ìtìjú fún ẹ. O ńgbà yẹn, Ọlọ́run lè wá, o lè má wá lè disassociate ara ẹ pẹ̀lú ẹ from him. So tó bá ti priority ẹ kó tó bá ti marriage ẹ bá ti fail, àbí ìwọ obìnrin tó ò tí ì marry, tó mọ̀ wípé o jẹ́ akíkanjú, ó dẹ̀ níbi tó ti fẹ́ bára ẹ̀, máa plan irú ọkọ tó fẹ́ fẹ́ sí i. Má lọ bọ́ sọ́wọ́ onídọ̀tí ọkùnrin.
Má wọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó ń take advantage of vulnerable people. Má lọ bọ́ sí ọwọ́ obìnrin, because tó bá lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó ń take advantage of vulnerable people, tó bá bímọ obìnrin gan, tó bá gbé ọmọ obìnrin yẹn sá, àdó wàláì àdó. Tó bá gbé ọmọ obìnrin yẹn sá, tó bá lọ bọ́ sí ọwọ́ ọkùnrin tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ tó bí lójú ẹ̀ ló máa ń wùdó, tó bá gbé ọmọ obìnrin yẹn sá, àdó. Tó bá gbọ́ bọ́ sọ́wọ́ ọkùnrin onímọ̀nàfìkì tó jẹ́ wípé tóbìnrin bá wọnú ilé wọn náà ṣẹ̀ máa ń wo blue film, tíyàwó níyàwó bá wọnú ilé wọn náà máa gbé blue film sí, tíyàwó níyàwó bá wọnú ilé wọn náà máa ró tówẹ́lì mọ́dì ní tówẹ́lì máa ṣe bẹ́ẹ̀ ni pé ó jábọ́ lára wọn, tíyàwó níyàwó bá wọnú ilé wọn náà máa pariwo láti inú bedroom tó máa rò bóyá wọ́n ní ìdí help, ṣùgbọ́n náà máa gbókó jáde fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ ni lóbìnrin yẹn. So you sórí oríṣi mo ń jáyín sí àwọn nǹkan kan, ọlọ́gbọ́n ló máa yé. Ẹ lọ ronú jinlẹ̀. Òun láti ní ọkùnrin tó bá ti rí, no matter how ẹ wà, àwọn olówó, àwọn ọ̀tẹ́dọ́lá, àwọn nǹkan kan yẹn, ẹ rí i pé owó ò kì í tó wọn every time. Àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò kì í sùn torí wọ́n fẹ́ máa ní sí ni. Ọkùnrin tó bá ti wà comfortable pẹ̀lú position tó wà, tí ò strive láti gòkè, ó ṣeé ṣe ìwọ obìnrin tó bá ní dream gan kí àlá ẹ̀ kó kú mọ́ ẹ nínú. Ẹ má máa listen sí àá lọ́kọ ni ẹ ṣe fẹ́ remain. It's better for you ńgbà míì, ó better fún ẹ kó remain unmarried than kó lọ marry sọ́wọ́ ọkùnrin tí ẹ pé kò wà mentally mobile, kó lọ marry sọ́wọ́ ọkùnrin tí ò wà ambitious, kó lọ marry sí ọwọ́ ọkùnrin tó wà classless, kó lọ marry sọ́wọ́ ọkùnrin tó wà dreamless, kó lọ marry sọ́wọ́ ọkùnrin tó wà comfortable pẹ̀lú position tó bá rẹ̀, kó lọ marry sọ́wọ́ ọkùnrin onídọ̀tí tí ò tí jẹ́ pé ó ti forí gbèpè. Torí tọkùnrin bá wà classless nígbà míì, tí àwọn ará àdúgbò ń rí wọn máa ṣépè fún ni pé eléyìí take advantage of vulnerable people. Wọ́n á dẹ̀ máa ṣépè fún, wọ́n á dẹ̀ máa bá pín nínú èpè yẹn gẹ́gẹ́ bí obìnrin. Ẹ lọ yára yín ní brain. Marriage is not a ticket to heaven. Marriage will change anything nínú status ẹ. Marriage ò ní pé kí wọ́n respect ẹ. Marriage tó bá dáa, tó lè carry shoulders ẹ, aye, fine, but ẹ má jẹ́ kéèyàn ayé àtijọ́ ni, ah, obìnrin láti rà lé ọkọ, obìnrin láti ṣe kíní kan. Marriage ò kì í ṣe ticket to heaven. Tó bá ní stable relationship with a reasonable man, with a classic obìnrin tí ọkùnrin tí ò wà classless, ọkùnrin tó jẹ́ wípé tó bá jáde, àwọn èèyàn ní, "Yes, real man." Kò ń ṣe ọkùnrin tó ti wọ tó ti tí everybody ń sanwó sí lára, ọkùnrin tí ò ọkùnrin játijàti, ọkùnrin jágbajàgba, ọkùnrin rédèrèdè, wàá máa sọ pé o má rí o lọ́kọ. Ẹ lọ jókòó jẹ́. Nǹkan tó ní ni pé wọ́n máa pursue dream ẹ, kò dẹ̀ máa grow. Your man, a reasonable one tí ò ní take your value away, you have find ẹ níjọ́ kan Ọlọ́run tí wọ́n gan wàá mọ̀ pé yes, ọkọ lélẹ̀, ọkọ wà, ọkọ dẹ̀ tún wà. Ẹ má jẹ́ káwọn èèyàn kan máa push yín, ẹ má push ara yín. I'm telling you, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá lọ marry ọkùnrin tó wà classless, á kill dream ẹ, á kill aspiration ẹ, inspiration ẹ gan á kill ẹ. O ò ní dìde, wàá mọ̀ pé nǹkan kan ń ṣe ẹ́. Bó kò sí bó ṣe lè happy tó bá lọ fẹ́ onídọ̀tí ọkùnrin, á fi ìdọ̀tí yẹn gan, ìwọ gan wàá padà di onídọ̀tí ni. Kẹ́ lọ wake up. Marriage ò kì í ṣe ticket to heaven. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ kọ́kọ́ seek relationship náà kẹ́ tó take it to the next level. Ẹ káàárọ̀.